Ọláìdé Lábànjí Lábà Films, olú ọmọ ìjọmú òró amúlùdùn ìlú Ìgbẹ̀sì, abiníjọmú òró abinílùú Ìgbẹ̀sì, aláṣẹ lọ́run ló tún ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ wá wò ó iṣẹ́ ọpọlọ. Olúwa alábàápín agbára rẹ ò sí o, alábàápín ọlá rẹ ò sí o, alábàápín títóbi rẹ ò sí o, alábàápín àṣẹ rẹ ò sí o, kábíyèsí aláṣẹ lọ́run.
Gbogbo ní bàbá ti fún wa ní fọlọ́run ẹ̀mí.
Bí ó ti wà látọ̀ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Láti bí wàhálà kẹ́kọ̀ọ́ Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ̀ kó tẹ́sílẹ̀ sọ̀rọ̀. Olúwa ìbáṣepọ̀ kí máa sáré. Ṣùgbọ́n ìdáríjì wà lábẹ́ ìdáríjì. Ọdún Olúwa fún wa ní position of àwa ní ìrètí lọ́dọ̀ Olúwa ìpẹ́ lọ́dọ̀ Olúwa ìlú àti ní ọ̀dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ dájú. Ní orúkọ Jésù. Àmín Jésù bí àpá bẹ́ẹ̀ lára àánú èyí àmì kò yọrí sí rere.
Àrà tó dá ẹnìkan ò lè yẹ á lọ́wọ́ wò, kábíyá ò sí olùdáyé, kábíyá ò sí o aláṣẹ ọ̀run.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a fẹ́ bẹ̀rẹ̀ pàdé ní wákàtí ọ̀wọ̀ ẹ̀yin ẹ bá wa lọ.
Àmín.
Gbogbo ohun tí a bá ń dáwọ́lé nínú ẹ jẹ́ kó yọrí sí rere.
Àmín.
Gbogbo aláṣẹ ọ̀run, orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́. Kí a tó máa bá ìpàdé tèmi lọ, màá fẹ́ kí secretary wa gbogbo nǹkan tí a discuss ní meeting tí a ṣe kọjá kó kà sí etí ìgbọ́ gbogbo wa.
A sọ̀rọ̀ nípa security wípé a need láti change àwọn security, present set of security tó wà lẹ́nu gate.
Nítorí wọn kì í ṣe déédéé.
Then a sọ̀rọ̀ nípa back gate wa wípé ó need ká repair. Then a dẹ̀ tún sọ̀rọ̀ nípa double parking, àwọn tó máa ń park double parking ní ẹnu ọ̀nà estate wa. We also talk about the broken fence àtàwọn tó máa ń gbàbẹ̀ kọjá, nǹkan tá a máa ṣe sí wọn.
Àwọn details last meeting yẹn.
Ṣé a ti gbọ́ àlàyé nípa bí last meeting bí bó ṣe lọ? Kó tó di pé a máa sọ̀rọ̀ lọ lórí àwọn nǹkan tí secretary wa kà sí tí ìgbọ́ wa, màá fẹ́ kí a dìde ní kọ̀ọ̀kan kí a máa sọ bí ó bá ṣe rí ní ọkàn wa. Mr. Owókòníran, ẹ jọ̀ọ́, alàgbà tó dúró, ṣé landlord ni àwọn náà ní community wa ń bì?
Kò tí ì tó lé kọ́.
Because gbogbo àwọn táwa lórí ìjókòó yìí, landlord àdúgbò ń bí ni gbogbo wa. Landlord tó bá dẹ̀ kọ́lé síbi tí ó bá gbé bẹ̀ kan náà, tenant ẹ̀ are represented nínú meeting, so èwo làwọn nú méjèèjì?
Ok, èèyàn mi ni, kò dẹ̀ gbé community.
Ẹ̀ kàn excuse wa ń gbà yẹn.
Torí kí ni? Ṣáǹṣàwo ń bí ni, ṣẹlẹ̀ àwo ni bí ni?
For security reason, Mr. Woko ni.
Ìtumọ̀. What are we securing? Kí là ń secure?
I don't know.
Kí ló tà ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kí là ń secure?
Mr. Woko nínà, ẹ jẹ́ kó fún wa láyè náà.
Ok, lọ jókòó sínú mọ́tò, yí kíní wálẹ̀ kó jókòó sínú mọ́tò. Èmi ni mo ṣáàdẹ̀ lọ́kọ̀ mi, ẹ̀ sáà ní kó má jókòó sínú ọkọ̀ mi. I bought it with my own money.
Aláì, mo gbé fún ẹ tán, ojú ẹ mo ti o ò lè bá mi sọ̀rọ̀ kí n bá gbọ́ ọ̀gá wa, àmọ́ tinú mi ni màá ṣe. Buhati aláì ńlá gbé fún. Aláì, kí ló ṣẹlẹ̀ gangan lọ? Ẹ dàbí fóṣù ajé lọ sọ̀rọ̀ FJ Kùsà lẹ́nu. Lóko jẹ́ ẹ̀yìn tí bá wá fún yín, ẹ̀wọ̀n jẹ́ máa bára yín. Oṣù Sunday.
Hey, what kind of situation is this now? Kí gbogbo ilé ìlú meeting now. Ah,
Kí ni wo ní gbogbo pálapàla yìí náà?
Ẹ jọ̀ọ́, ẹ dé o, ẹ dé o. One of the reasons tí mi ò ṣe ń fẹ́ máa wá sí meeting lélẹ́yìí o.
Ìkànnú àwọn nǹkan tí mi ò ṣe ń fẹ́ máa wá pàdé rè o. Èmi ò fẹ́ ká máa sọ̀rọ̀ bí ìlara bí ìlara kẹ.
Ta ló ń lara yín náà? Mr. Owókò ní ta ló ń lara yín bí? Ṣé ká má sọ̀rọ̀ mọ́? Ẹ but ẹ rí ibi tí gbogbo á pààkì mọ́tò sí. Why tẹ́ ṣe gbé títí wọnú ọgbà?
I wonder.
It's wrong.
Ẹ má bínú, ẹ gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀, kí màá fẹ́ kí gbogbo wa kí a máa dìde ká sọ̀rọ̀ lórí nǹkan tí secretary wa.
I beg you tell me the place, make I know the location. Make I know the location. I get the girls for
Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí nu meeting náà?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ Mr. Owókò nínú ẹ máa mọ ọdún èèyàn tẹ́ máa mú wá sí meeting náà.
Hello, bring it down.
Ẹ gbàgbé, kí ló ṣẹlẹ̀?
Bring it down or off it.
Ẹ ah, ó ga o.
Ẹ ta ló mú wẹ̀rẹ̀ wá? Ayé bàbá tẹ́lẹ̀ nìyí o. Tẹ́lẹ̀. Èmi ta ló mú wẹ̀rẹ̀ wá? Ókè wọ́n kọ́ bó ṣe wà yìí, ta ló mú igun wá?
Èmi wọ mọ́tò wà ní.
Láti ìlú yìí, o ò ní délé pé. Ókè kò sọ̀rọ̀. Ẹ máa bá mi tì í lọ.
Ẹ má bínú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣe rí gbogbo àwa táwa ń bí yìí, gbogbo wa pátápátá ni Ọlọ́run dá lọ́lá. Gbogbo akẹrẹ rí ni àwọn ọmọ wa ń lọ sí private school. Mo fẹ́ kí a mọ̀ kankan o, àwọn tó ń bá wa ń ṣiṣẹ́ nínú ọgbà yìí, àwọn náà níyàwó, wọn ní ọmọ. Mo wá rò wípé bóyá kí a contribute owó tàbí bá ká kọ lẹ́tà sí àwọn ìjọba tí wọ́n dá public school lẹ́ẹ̀bí tí school.
Ẹ wò, ẹ gbàgbé fóònù yín, ó dẹ̀ ti rìn látàárọ̀, mo ṣe ní báyìí mo wá.
Bambi, ṣé nítorí o mú fóònù wá fún mi ló ṣe ní làákàyè pé o gbọ́dọ̀ kí àwọn àgbàlagbà tó ní ìjókòó? Ẹ́ ìwọ ọmọ yìí.
Daddy, má bínú.
Wo wá mi lẹ́gbẹ̀ẹ́.
Ah, no, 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 Peter, don't
I will do that. I will do that.
No, no, that's not done. It's not done. She is an adult. She is an adult.
Mr. Owokonina, this is my own daughter, not yours. Ọmọ tèmi rèé.
Aláyẹ̀ tèmi ẹ gbójú bẹ̀ ẹ kàn nà ọmọ wọn pa lójú ẹ̀mí wa. Kò kàn wá ṣá.
Lọ kí wọn. Lọ kí wọn. Kọ́kọ́ ládàá kó mi. Ní bàjẹ́.
Ta ló fẹ́ fi jọ?
Mi ò ní irú ọmọ bẹ́ẹ̀.
So baby bọ́sí. Ẹ sà, ẹ sà.
Kí ló fẹ́ bá wọn sọ?
Mẹ́ pípṣọ̀ ọ̀nà nà mọ́ ni.
Bàbá ẹ̀ ló gbé débi.
Lórí èmi gan pé ẹ tí mo fọ̀rọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ó rí bákan bákan, àmú wa lábàá pé ká adjourn meeting yìí.
God bless you.
Supported.
Exactly.
Yeah.
No, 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 kò lè work. Ṣé after today, boss mi ò ráyè mọ́, àwọn àdìbò tá a fẹ́ lọ ṣe ẹ ṣe meeting mọ́kẹ́. Ẹgbẹ́ torí yín dàrú.
Ẹ̀dá ò lè dàbí Olúwa. Ibi agbára ènìyàn bá mọ ló máa ṣe mọ́. Ọba kan ò ní jẹ́ nìkan rìn kése. Ìgbàlẹ̀ dání Ọlọ́run lónìí láéláé. Alábàápín agbára rẹ̀ ò sí o. Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o. Alábàápín àṣẹ rẹ̀ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run. Ènìyàn ṣe bó ti mọ, ẹ̀dá ayé ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ti mọ. Adarí oorun tí ọjọ́ rẹ̀ kúrú, ènìyàn tí ìgbà rẹ̀ lópin, ò bá ṣe bó ti mọ, torí alábàápín agbára rẹ̀ ò sí o. Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o. Alábàápín àṣẹ rẹ̀ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run. Aláṣẹ lọ́run, ọba olùdáyé, aláṣẹ ilẹ̀ Elédùmarè, ilé ayé dọwọ́ rẹ̀, ọba tó nílẹ̀. Ẹ̀dá.
Tìrẹ ni wọ́n ṣe bàbá aláṣẹ lọ́run.
Alábàápín agbára rẹ̀ ò sí o, alábàápín ọlá rẹ̀ ò sí o, alábàápín títóbi rẹ̀ ò sí o, alábàápín àṣẹ rẹ̀ ò sí o, kábíyèsí aláṣẹ lọ́run.
Wàá realize pé chair yẹn kò lè gba gbogbo wa. So mo jẹ́ rí pé ẹ̀yin méjì péré náà lẹ jókòó síbí báyìí. Ní ìbá ní kẹ́ bá mi nu ọwọ́ òkè lọ́hùn yẹn ṣe ti gbọ́.
Ẹ wò ó, nǹkan tẹ̀ sọ yẹn kò yé mi rárá, pẹ́jọ wọ́n pẹ̀ á.
My dear, wo my dear, nǹkan tó ń sọ fún ẹ ní pé ṣùgbọ́n pé méjì lẹ jókòó síbi, and as you can see, we are five in number. Kó tá fẹ́ kó ṣe fún wa sí ni pé kó dìde, kó gbé báàgì lọ jókòó sọ̀rọ̀. Thank you.
Kí ló ṣẹnu ẹ? Tó ló ṣẹnu tọ́tọ́tọ́, ṣó ya wèrè ní
Ọ̀gá kó sì dànù jọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wọ́rí ẹ̀?
Are you mad?
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe oúnjẹ ó ẹni tó bá ẹ sọ̀rọ̀ ni. Ẹni ọjọ́.
Sọ̀rí ibi tẹ̀ ti dọ̀tí mi ò ní lè dúró jẹ́ ẹ jẹ́ ká mú ibi tó àwọn ọmọ tí wọ́n
Let's go there, let's go there.
Ẹ̀yin babes, ó dáa. Àti ẹ̀sìn wá ní kòkò sí ibà yìí.
Ẹ kúlẹ̀.
Ah, I'm Abadunde. How are you?
I'm fine, ẹ̀yin kọ́?
Well, what can I say?
But Daddy, mo rò pé tí máa lọ síbi iṣẹ́ ní time ti lọ, kí ló dé ẹ̀ lọ ni?
Yeah, I know. Orí, mo ti múra tọ́nà, wo bàtà, wo fìlà. Ọ̀rọ̀ tí mo kàn ṣáà rí pé ó kọ̀ ọ̀rẹ́ mi sára ṣá láti inú wá sìn. Ó jẹ́ ń jókòó mi. Mi ò ní energy fún iṣẹ́ náà.
Daddy, ẹ ẹ lọ lánàá náà, ẹ ẹ tún lọ lénìí. Èmi feel pé nǹkan tó ń ṣe is more of the mental thing, not just about the physical. Ẹ ẹ lọ bí iṣẹ́ kò dáná.
Ọmọ Bọ́dúndé, èmi mo lára mi, èmi mọ̀ bó ṣe ń ṣe mí. He who feels it knows it. Mo lára mi. Ṣé mo rí báyìí tẹ́lẹ̀ ni? Ṣé bó ṣe gbọ́jú mọ̀ mi lélẹ̀? Health mi ò dá sẹ́, I keep saying it. Health mi ò dá. I wish I could see Doctor Zinc. Doctor tiẹ̀ tún yẹ̀ mí wò ká mọ̀ kí ló tún ṣẹlẹ̀ báyìí.
Ó yẹ ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ rí doctor.
Ló kàn sọ wẹ́rẹ́ bẹ́ẹ̀. Owó tí fẹ́ sọ fún doctor dà. Ọmọ Bọ́dúndé ó ti dàgbà náà, ó yẹ kọ́rọ̀ mi máa yí ẹ. Gbogbo iṣẹ́ tí mo ṣe síta, owó wo ni mo rí gbà? Mo lọ́gùn lọ́gùn ṣá oríṣiríṣi wàhálà, kò sí kankan. Doctor náà á ṣàgbowó. I don't have the money to take care of myself.
Daddy, tá bá dákẹ́ tara wa náà bá wa dákẹ́. A kàn lè decide pé torí àlówó ká dúró. Ẹ sì dé hospital náà, ẹ jẹ́ kó diagnose yín. Then we'll know the next thing. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó máa ní ìdówó ni, èmi máa wá bí mo ṣe máa source for funds. Yes.
Àwa bó ṣe sọ yìí, ó tún fún mi energy díẹ̀ ní bóyá ká dẹ̀ ok, bóyá ká tiẹ̀ kàn dánwò náà, ká tiẹ̀ mọ.
Ẹ jẹ́ ká lọ, pé làágùn ìgò ń dẹrù bàbí èsì wà on ṣáàtìnú lóru yẹn tí mú yín ni.
Internal heat ni.
Ó yá daddy, ẹ wọ bàtà ẹ jáde. Ẹ pẹ̀lẹ́. You know you are all I have. Ẹ má dẹ́rù bà mí, please.
No, not at all. Ṣé ìyá òkè ṣá?
I'm fine.
Aduke, I am grossly disappointed. Yes. So o jù báyìí lọ. Ẹ́ so gbogbo furukọ́kọ́ ẹ furukọ́kọ́ ẹ furukọ́kọ́ ẹ ń tó mọ náà rèé. Ìwọ àti èèyàn ẹjọ́ jà, ọlọ́pàá mú ẹ. O ò dẹ̀ mú ọlọ́pàá yẹn kó fọ́ etí ẹ̀, kó ya aṣọ ọmọ lọ́rùn kan ní kí ló dé, kó sọ pé ṣé o mọ bàbá mi ni? Ẹ kò jẹ́ kó mọ̀ wípé this is my father. Irú èèyàn tí bàbá mi jẹ́ lélẹ́yìí.
Ẹ̀yin daddy, ẹ ṣe bí ọkàn tí mi mẹ́yẹ káńtà náà ni.
You are a fool. Big one at that. A big fool. A big fool. You are foolish. You are stupid. Ọ̀bọ ni ẹ́. O kàn fẹ́ láyé àdánù. For nothing. Ẹ̀yin káńtà náà fi ẹ́ sí. Kò bá jẹ́ kó kánkọ̀ sí ẹ lọ́wọ́ báyìí. Kó sọ ẹ́ sínú cell. Kó lè mọ̀ pọ́lọ́pàá mú ẹ. Lẹ́yìn uniform tó wà lọ́rùn ẹ̀, kí ló jẹ́?
Ẹ̀yin bọ̀ daddy, ìgbà tí màá ti ẹjọ́ ń jà ìgbà mo fọ́ ìtẹ́ mo jẹ faṣọ mọ́ lọ́rùn ya.
Ta ló faṣọ mọ́ lọ́rùn? I will give you a thunderous slap. Have you ever had that before? Kọ́ gbá èèyàn létí kó dàbí àrá. Nonsense. Èmi owó kò níran, ọmọ alówó lódù bí ìyèrè. Wọ́n á sọ pé bí ìlú kú sí ni wọ́n ò ní sọ pé bí ìlú gbà sá lọ.
Màmá olówó,
Nonsense.
ìyá onídùkìá bí èèpẹ̀.
Ara nonsense.
Ẹ sọ pé ohun tọ́wọ́ bá ṣe sílẹ̀ ní gbé. Owó ló ní ìwọ kọ́ ló ní gbà. Má lọ rò pé ìwọ láláṣẹ ayé àti aláṣẹ ọ̀run. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà.
Ẹ pẹ̀lẹ́ sà. Daddy, ẹ pẹ̀lẹ́ sà.
Tó bá dọ̀la di tàtijọ́.
Àwọn àbájúlẹ̀.
Owó kò níran, kò sẹ́ni tí ò lè níláárí.
Ẹ rà sà.
Àlejò lówó, kò sẹ́ni tí ò lè wọlé tọ̀. Iṣẹ́ kọ́ lówó, Olúwa fèrè síṣẹ́ mi. Má jẹ́ kẹ́nìkan fi mí ṣẹ̀ sí. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá.
Kò improve rárá ni.
Mo ní kí n dìde lọ bómi kí n mọ ògùn náà lóyún ẹ̀kọ́ mi tí mo ṣe wò kalẹ̀ sí ibà. Yeah. Ah.
Ẹ pẹ̀lẹ́ sà. Daddy, wọ́n ò jẹ́ kí n wọlé o. Wọ́n lé mi dànù bí ajá ni.
Owó kò nínú jẹ́ wọlé.
Wọ́n ò tiẹ̀ jẹ́ ń sọ nǹkan tí mo bá wá. Mo ṣàlàyé fún wọn àmọ́ wọn ò fẹ́ gbọ́. Wọ́n láwọn ò fẹ́ jẹ́ kí n wá kọ́ àwọn ọmọ àwọn nǹkan púpọ̀. Mo dẹ̀ jẹ́ kó yé wọn pé àwọn ọmọ wọn kọ́ ni mo wá wá. Àmọ́ wọn ò fún mi l'audience at all.
Ah. Ah. Ọlátẹ́jú tí ó sí around me. Otherwise, owó kò nínú òǹṣẹ́ tí mo fẹ́ assistance lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ daddy. Ẹ jẹ́ kí n tiẹ̀ bá yín bomi wá kẹsì ẹ̀ kọ́kọ́ lóògùn yẹn náà. Tí ìlú ilé náà.
Daddy, kò tẹ ṣe ọ̀dà náà. Wọ́n yẹ kí ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ promise me pé máa send owó sínú account mi. And then saying that that is not, I mean, that is not good. Ìgbà tí máa débẹ̀ ibi tí mo ti fẹ́ ṣe shopping, wọ́n yẹ kí máa realize wípé kò sówó nínú account mi. Ah, ẹ mọ̀ kó padà bí pé bí wọ́n fẹ́ akásùn ọ̀hún ẹ mọ̀ pé kò dáa.
Àdùkẹ́, is that why you are ranting? Eh? Come on, relax your face. Come. Ó yẹ kó mọ̀ pé gbogbo nǹkan tó pọ̀ ló wà ní ọpọlọ mi báyìí. Mo ní nǹkan tó ń lọ lórí. Ó yẹ kó yẹ ẹ̀ náà, ó yẹ kó yẹ ẹ̀. I'm too busy to be organized now. Don't worry. Màá ṣe, I'll do it right away.
Láì jẹ́ wọn kò sí mi lórí ẹ̀.
I'll do it right away.
Ẹ ti lè fún sẹ́ǹtì mi sìn.
Èló ló fi tán?
300.
Ìgbéraga níwọ̀nba, ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà tó bá dọ̀la di tàtijọ́.
I will try and see what I can do about it. Ṣé pé kẹ́ lè kàwé náà lágbára Ọlọ́run ẹ̀ kà á. Nítorí tí bàbá yín bá wà láyé ni kò ní rí yín pé ẹ lọ sí school. Ẹ kà, ẹ kà, ẹ kà, ẹ kàn fún mi lásìkò díẹ̀ ká fi wo nǹkan máa ṣe sí.
Ẹ kú iṣẹ́. Ẹ jókòó. Ẹ ṣe gan ni. Ọlọ́run àṣẹ iṣẹ́ yín láṣẹ pé.
Allahumma amin.
You are actually doing excellently well. Inú wa dùn gan. Tó a ní choice, a máa ṣe lọ bẹ́ẹ̀ náà ni bó ṣe gbà nìyẹn, àbí kí la fẹ́ ṣe sí yẹn? Àwọn èèyàn mi wọ́n ti rán mi sí yín.
Bẹ́ẹ̀ tí yín rí.
Kí ẹ̀yin kẹ́ẹ̀kan dẹ̀ mọ̀ bí ẹ ṣe máa bá wa sabotage tí náà fi ní máa regular.
Àbà àtijọ́ wà tipẹ́, kì í ṣe pé ọ̀rọ̀ òní, kì í ṣe pé ọ̀rọ̀ àná àbí bẹ́ẹ̀ kọ́, and I've never done anything to tẹ́ fi lè doubt me àbúwà. Tí ò bá jẹ́ wípé the second company mi àti fi yá owó in service loan yẹn lọ́wọ́lọ́wọ́ ni, all the collateral is still on that. Mi ò ní fúnra mi ní wàhálà tó pọ̀ tó báyìí. But since tí manager yín ti ready àti cooperate, I've told you severally, mo ti sọ fún yín pé a contract eléyìí tá à ń sọ yìí, ó máa ń bówó jáde ni. As soon as tó bá ti lè approve ẹ̀ báyìí náà ti máa kówó lẹ̀, then I come back here, I just pay off. Ó tán. Ṣé o ti yé yín? Ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀. I know your job is at stake, and I also know that my integrity is also at stake. Mi ò lè mess up pẹ̀lú orúkọ mi. Ah, do you know how many years I've been, tí mo ti fi ń build orúkọ yìí bọ̀? Ah, mi ò ní lè toy pẹ̀lú, I can't toy with my personality, Mr. Kasali. And gbogbo tá a jọ ń sọ ètò owó bá jáde, you as a marketer, ẹ laugh. Manager yín, I laugh. Àwa mẹ́tẹ̀ẹ̀ta, I laugh. Kí là ń bá ká?
No wàhálà.
Owó kékeré kọ́ lówó tá a sọ yìí.
Ẹ jẹ́ n wo kíní kẹlẹ̀ sign document.
Ẹ máa ṣe gbogbo yẹn. Passport mẹ́rin kọ́ lẹ́ni kí n kó wá.
Yes, sir.
Ẹ mẹ́rẹ̀ẹ̀rin wà.
Mọ́mí, ẹ kúlẹ̀ o.
Bọ́lá ti tán ọmọọba, káàbọ̀ ọkọ mi. How was your day?
Not too fine, o mọ́mí.
Bọ́lá, kí ló ṣojú ìtì rẹ ni? Kí ló ṣe ẹ́? Ebi àbí? Ṣé kí n lọ bẹ́ẹ̀ pípẹ́ nǹkan tó fẹ́ jẹ?
Ẹ wò mọ́mí, ẹ má worry jàre. Mọ́mí, ìlú yìí ti bàjẹ́ o.
Òfò ni, ṣó ṣẹ̀ṣẹ̀ mọ yẹn ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó ní contract kan tí mò ń lobby fún for some time now. Bí wọ́n ṣe pè mí lénìí nìyẹn. Bọ́yì sọ fún mi pé tí contract yẹn tí n bá fẹ́ kó jẹ́ ti company wa, ní pé mo gbọ́dọ̀ san ₦250 million. Bribe nìyẹn o.
Hold it. If I could remember very well. Ṣé o ṣọ̀rọ̀ contract 7 billion tó sọ fẹ́mi àti bàbá ẹ̀?
Ẹ wo, ẹ ṣé mọ́mí, òun náà ni mò ń sọ.
Ṣé wọ́n fẹ́ pààyàn ní 250 million? Àbọ̀ ògbọ́n kan tó béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa.
Despite the fact pé mo sọ fún wọn pé tí ọ̀nà yẹn bá bàjẹ́ within 5 years, ní pé company wa ready láti tún ṣe. Wọ́n gbọ́ ó, wọ́n ní àfi tí n bá mú ₦250 million yẹn wá, kí contract ẹ̀ kó tó lè jẹ́ ti company wa.
How do you plan to get about it?
Ẹ wo, kò sí nǹkan kan tèmi fẹ́ ṣe sí o.
Ṣé o sọ fún bàbá ẹ̀? Kí ló wí?
Mọ́mí, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí bí ẹni pẹ́ mọ́ daddy. Wọ́n wà against ẹ̀ ní náà, wọ́n ní mi ò gbọ́dọ̀ fún wọn lówó kankan.
Ó yẹ ti pọ̀ jù. Wo Bọ́lá ti tó sórí. Mo fọlọ́n bẹ̀. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ó sàn ju ilé tó kún fún wàrà àti fún oyin tí ò sí ìsinmi àti àdúmbẹ̀ o. Sórí ọ̀rọ̀ ní 250 million my hand no dey tọ́ra fi wọ́n sílẹ̀ jẹ́jẹ́ sáàyè wọn. Ṣé nǹkan tí mo sọ ti yí ẹ? Sórí tó bá jẹ́ wípé o ní 1 million, 2 million yẹn lọ́lọ́run fi èrè àti àlùbáríkà sí fún àtàrà fi àkàrà jẹ ẹ̀kọ́ wa jẹ́jẹ́ tí fọkànbalẹ̀ wà ọkọ mi ṣáájú ọ̀rá gbájúmọ́ yẹn. A lè sọ táwọn bá do ní 7 billion wọn mú tọ́lọ́ bá sọ wípé kí oṣù yìí tó kolẹ̀ gangan wípé oní 7 trillion ló fẹ́ ṣe fún wa ńkọ́ jọ torí Ọlọ́run. Àlàáfíà tayọ kó lọ change.
Aláṣẹ lọ́run
Okay ma, ẹ ṣé gan ni.
Kó lọ ṣe oúnjẹ tó bá fẹ́ jẹ báyìí fìbẹ̀ lọ ṣe ṣé kí lọ ṣe oúnjẹ fún ẹ.
ọba olùṣàyè aláṣẹ ilẹ̀
Kò ní ìdí máa wọ kitchen fara mi, ẹ ṣé ma.
Oh, better.
Elédùmarè, ilé ayé dọwọ́ rẹ ọba tó nílẹ̀.
Bọ́lá ti tó.
Wà nínú ayé tìrẹ ni wọ́n ṣe bàbá
I don't know. Àbí kò gbọ́n tán béèrè lọ. Bọ́lá!
Alábàápín agbára rẹ̀ ò sí o.
250 million.
Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o.
Ilé iṣẹ́ bá bàjẹ́, ilé iṣẹ́ tó ṣe bá ti bàjẹ́, kí lè wá bàjẹ́ kí tó tán.
Alábàápín àṣẹ rẹ̀ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run.
Come. Your Excellency, sir. My ọ̀gá.
Ẹ sòjé, báwo ni?
Sir. Mo wà òkè, sir.
Ẹ káàsán sir. Ṣàlàáfíà.
Máì ni mo rí inú compound wọn kàn rànjú kiri ni wọn náà béèrè mi ìdẹ̀ mọ́ wọn tẹ́lẹ̀.
Ìwọ ló ń sọ̀rọ̀ lórí fóònù bí àlejò.
Ẹ mọ̀ pé èèyàn kì í dá ọmọ lórí fóònù tí èèyàn bá ń sọ̀rọ̀ sá.
Uncle, tẹ bá ṣe fídíò call ẹ̀ dáyàn mọ́ lórí fóònù.
Tí network ó bá dà.
Àdúgbò yìí ni.
Have your seat.
Thank you. Ẹ fẹ́ yìí, tẹ fẹ́ supply, ibo lẹ̀ ń kó lọ?
Manchester ni sir. Manchester.
Manchester.
Bẹ́ẹ̀ni.
Ah, oró.
Lọ ń kọjá lọ. Ẹ sọ yìí.
Sir. Ah ah ah. Ẹ sà, ẹ má bínú sà. Ẹ má yẹ kí n tàn yín o. Ẹ ọ̀gbẹ́ni tó wá yín wá yìí, kágbà gbówó èmi àti yín wá. Nǹkan ṣe wọ́n o. Bí mo ṣe ń wo súrà wọn.
Tún èké ní Bayelsa State ni mo ń sọ.
Ooo, àtẹ́gùn yẹn ti padà sá o.
Ẹ̀rù ló bà mí.
Ìyẹn súnmọ́lé sá. Èmi tí àkó Manchester wà lótú èké. Mi ò gbó lẹ́nu jòna.
Torí mi ò fẹ́ ṣòwò jẹnẹrétọ̀ mọ́.
Kí ló dé sà?
Ó ṣe mo rí òwò jẹnẹrétọ̀ bí òwò èpè. Èpè. Torí pé jẹnẹrétọ̀ tán kó wọ̀lú yìí ni ò jẹ́ kíjọba ronú pé ó yẹ káwọn jẹ́ kí iná dúró. Ṣùgbọ́n mi. Ṣùgbọ́n ìgbà tó wá sọ pé ó fẹ́ supply àwọn kan ní kíákíá ni, táwa dẹ̀ lọ́jà ní warehouse, mo rò pé ó yẹ kí a lè assist ẹ.
Ẹ ṣé sà.
Kí ni make generator tó fẹ́? Kí ni kVA ẹ̀? Àti pé mélòó ni?
I need the 25 kVA, ìyẹn bíi mẹ́ta. Then 50 kVA, wọ́n need ìyẹn bíi mẹ́jọ. Then ti Dolph Lundgren yẹn, wọ́n need ìyẹn náà bíi mẹ́fà.
Ah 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 ah, bro, ṣe fẹ́ tọ́nú sí stadium ni? Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Ok. All right. SOJ, mo ń bọ̀. Mo ń bọ̀.
Sá.
Mo ń bọ̀.
Sá. Ẹ wò ẹ sá, ẹ sá, ọ̀gá ti wọlé. Ẹ wojú mi, ẹ jẹ́ n wojú yín, kí lẹ lò wá? Èmi já ogún mímì bọ̀rọ̀, ògùn máa ń mọ̀gà, kò lè mímì, mo já síṣẹ́ yín, kí ló ṣẹlẹ̀ gangan?
Má wọrí, ó máa mú bẹ́ẹ̀.
Màá jẹ́ ń bẹ̀.
Wàá jẹ́ ń bẹ̀.
Mo ń fura náà pé nọ́mbà tẹ́ ẹ̀ múlẹ̀ yìí ó ń jọra wọn. Ah ah! Ẹ má bínú o, ọmọ àdúgbò wo ni?
Ṣé mi? Kò lè yẹ etí ọ̀sà ni.
Etí ọ̀sà! Mo ń wo náà, ẹ ti jẹja ní àrùn, orí nǹkan jorí ẹja. Gbọ́lẹ́ lẹ́ẹ̀kú lọ lẹ́ẹ̀kan yẹn.
Manchester.
Orí India máa gbẹrù.
Gidi gan.
Solar Ventures. Ṣé kìí ṣe company Chief Fọlátẹ́jú lélẹ̀? Company Big Daddy ní Solac. Solac Ventures, àwọn kìí. Ṣé daddy náà ń bid fún contract ní bíbá yìí? Ah, I'm right. Nọ́mbà Bọ́lá ti tó lélẹ̀ náà. Ah, nọ́mbà daddy gan ni. I need to call him. Ah, hey, small world. Ah, ah. Let me just. Pé kí n pè yín nígbà tí mo ti dé, but everything, àwọn kankan ṣẹlẹ̀ tó wà ṣe mọ̀ tí ò jẹ́ kí n ráyè wà.
Ah, no problem, no problem.
Mo fẹ́ wá rí yín ni sir.
Ok, o fẹ́ wá rí mi. Why not? Ilé ilé ẹ̀ náà. Ẹ ó kàn yẹ pé mo fẹ́ lọ sí Àbújá. Màá lọ lò bí 2-3 weeks kan.
3 weeks? Ṣé kò sí ìkọ̀kọ̀ ṣá?
No, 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 mo kàn ń ṣeré lọ ni. Ṣé o mọ̀ pé Bọ́lá òun ló dẹ̀ ń take care companies ẹ̀? Òun ló ń ràn náà. Retirement ni mo wà. Kò sí nǹkan tí mo ṣe.
Okay, ah, that's good o. Ah, yeah, Bọ́lá ti okay, that's fine, sir. Daddy, ṣé tẹ bá ti dé kí wọ́n á rí yín?
Mi níbi tí mò ń lọ tí n bá ti dé ilé ni mo wà.
All right, sir, màá keep in touch, màá lè wá rí yín tẹ bá ti dé. Okay, sir. All right, sir. Thank you, sir. Bye, sir.
All right, my dear. God bless you. Mama retí ẹ. Yes, bye. Ọmọ rẹ̀ bí yàn. Let me save that number now.
I said it. This is payback time. Mm-hmm. Oh, hello, sir. Fine, sir. Sir, mo ní ìgbà tí mo expect yín ní ọ́fíìsì tí mi ò rí yín, tẹ̀dẹ̀ ní kí n brief yín pé plans ti change ni mo ṣe ní, is it a good time for me to talk, sir? Okay, sir. Mo ní from the screening tí mo ṣe fáwọn proposals tó wà lórí table mi, Solar Ventures ni mo rí as the best of all.
Solar?
Bẹ́ẹ̀ ni, sir.
What's so special about them?
Okay, from the proposal tó wà níwájú mi, sir, wọ́n jẹ́ kó yé mi pé they've been into the system, they've been working for a long period of years, èyí tó jẹ́ kán ní good working experience, àti pé wọ́n ti bá àwọn big companies bíi tiwa náà, wọ́n ti bá wọn ṣiṣẹ́. Then wọ́n wá mention nǹkan kan tó really interest me, sir. Hello, sir. Ṣé ń gbọ́, sir? Okay, sir. Yeah, pé wọ́n mention nǹkan tó interest me, sir, which is the maintenance culture. Wọ́n jẹ́ kó yé wa pé tí ọ̀nà yẹn bá bàjẹ́ within 5 years, they would be liable.
5 years.
5 years, sir.
Yeah, maintenance ló sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ kó yé wa pé àwọn máa ṣe maintenance yẹn over time. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí country wa lack àti nǹkan táwọn òṣìṣẹ́ wa máa ń lack most times ní maintenance, ah, imbibe culture yẹn. So ìyẹn gangan interest me about the proposal, because when we have maintenance, that means we spend less. We know we focus on what we have done, because it might take a whole lot of time, a couple of years.
Jẹ́ kẹ́ni yìí mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ kó mọ tradition, ẹ fún lówó, ẹ fún lówó. Ah, Nígbà tí ó ṣe pé mo fowó jẹ yín yà, ẹ fún lówó náà, nǹkan kọ́ lára ẹ̀mí náà kẹ́.
Ṣẹ́rí chief, ẹ má bínú. Bó ṣe rí madam tá à ń sọ yìí, a kò lè dédé kówó fún wọn. A ní láti wash wọn. Àwa náà mọ nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n ẹ kò ṣe sùúrù fún wa. Chief, ẹ jọ̀ọ́.
Ẹ wẹ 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 wẹ. Ṣé yóò ṣe rárá dáadáa tẹ máa ṣe lọ́fíìsì yẹn? Ẹ má gbé yẹn débi o. Ẹ má gbé yẹn débi rárá rárá àtọ̀. Ẹ ṣe nọ́mà kẹ́ lè bá ara ọmọ o. Àwa nídìí owó. Ṣé kò tí mo sọ lé yín sìn?
Ṣẹ́rí sister mi, ẹ lè understand.
Ó lè understand, ẹ ṣe máa ní kò lè understand. Tó ń jẹ́ kókò ọmọ gbọ́ bí ọmọ kékeré ni bí ò tiẹ̀ lọ́jọ́ lórí fún ọgbà díẹ̀ yìí náà tó ni. Àwọn tá a máa fẹ̀yìn lẹ̀ rere, tá a máa fẹ̀yìn lẹ̀ fún rẹ̀ náà. Ẹ̀dẹ̀ lọ́mọ kékeré ni pé kò lè yé. Kó dá o.
Ọmọ bìnrin sọ.
Kí lẹ fẹ́ kí n tún ṣe? Ẹ sọ, ẹ ṣàlàyé fún mi. Ṣé kí n tún kówó wá?
Rárá, ẹ má ti kó wa, a máa ṣe assignment.
No, tó bá tún gba kí n kówó wá, ẹ sọ fún mi. Àgbélùsì.
No sir, but ẹ bá lè rí ẹni tẹ̀lé fi support wa náà.
Àgbélùsì. Kí ló ní wọ́n fi ṣe ẹ ni? Ẹ́ àwọn fẹ́ para ẹ ni? Ẹ́ iṣẹ́ kí ló ń ṣe gan lóṣù tó kọ́rọ̀ adúrú mansion tó kọ́ yẹn tó tún sọ pé kí n kó wa, ó fẹ́ bẹ́nu ni. Èmi náà ò lè pò lójú o, Àgbẹ̀lùsì, mi ò lè pò lójú o, màá tàfà sínú ẹ o. Gbogbo ohun tó jẹ pátápátá ló máa pọ̀ o, pàápọ̀ o. Kí ló dé? You have that guts láti sọ fún pé kí n tún kó wa. O fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú owó ni.
Chief, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo yẹ sọ tẹ́lẹ̀.
Má ta rọ́bà sínú ẹ.
Yes.
Mr. Wilson.
Madam, ẹ káàárọ̀.
Mo rí pé the sum of ₦20 million was moved into my account. Mo dẹ̀ wò pé owó bẹ́ẹ̀ yẹn pọ̀. We have a company. Such money should be deposited in the company's account. Kí ni kí n fi ṣe?
Ẹ ṣe ìgbọ́n mi dùn pé ẹ ti rí iṣẹ́ wa ni. I kàn feel like we can welcome you properly.
Like, kí ni kí n fi ₦20 million yẹn ṣe?
Ẹ mo kàn feel like pé ká expose yín sí tradition company ni pé bó ṣe ń gbórí kó máa dáyà náà ní nǹkan tí mò ń try láti ṣe.
Hello? Kí ni meaning nǹkan tẹ̀ ń sọ yẹn? ₦20 million lẹ fẹ́ fi welcome sí tradition. What kind of talk is that? Ṣé fẹ́ kó bá mi ní? Ṣé fẹ́ kí n ṣe wọn ní? Ṣé fẹ́ kí n ṣe bíbá nìyẹn ni? Look, I'm going to refund that money back to the source. And you know what? Don't ever try it. Ẹ wojú mi mi ṣeré o. Next time you try it, I'm gonna involve the police, okay? What nonsense.
Aláṣẹ lọ́run.
You have to be sorry, ó yẹ kẹ́ wà sorry. Don't try it with me again, and I'm serious about it, okay?
Elédùmarè, ilé ayé dọwọ́ rẹ, ọba tó nílẹ̀. Ẹ̀dá tó wà nínú ayé tìrẹ ni wọ́n ṣe, bàbá aláṣẹ lọ́run. Alábàápín agbára rẹ ò sí o. Alábàápín ọlá rẹ ò sí o. Alábàápín títóbi rẹ ò sí o. Alábàápín àṣẹ rẹ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run. Àṣeyọ̀wù ni a olùdáyé, àṣeyọ̀wù ni a Ọlọ́run ọ̀run. Àrà tó dá ẹnì kan lè yá lọ́wọ́ wò.
Ah, that's my baby. That's my baby. Kí ló dé inú ẹ ń dùn lọ́tẹ̀?
Ah, daddy, inú mi ń dùn. Ṣé tí wọ́n bá gẹṣin nínú mi ní ọjọ́ tèmi, mo wà very sure pé ẹṣin náà ò lè kọsẹ̀ láíláí.
Níbi tí space yẹn wà nù.
Yes o. Ẹ wo, ẹ mọ́mi, ẹ ṣáà mọ contract mo sọ pé mo ti ń lé fún bíi 2 weeks báyìí nísìn.
Ok, ṣé kìí ṣe tàwọn ní 250 million yẹn?
Yes, daddy. Ẹ wo, mo kàn jókòó sọ́fíìsì lẹ́ni ni o. Bó ṣe pè mí nìyẹn pé ṣé Solar Ventures ni àwọn bá sọ̀rọ̀, ń bá ní yes o. Lọ́ba ní àwọn ti award contract yẹn fún wa. Irọ́! I was so happy. Ní pé ah ah, ní pé so wọ́n lè award contract pẹ̀lú gbogbo àwọn fẹ́ gba bribe, àwọn fẹ́ ṣe gbá. I can't just believe it.
That is good to hear, but let me ask you. Ṣé kìí ṣe pé o ti wá lọ fún wọn ní bribe 250 million yẹn?
Uh-uh, never, daddy now. Ah, ẹ ṣáà mọ̀ pé mi wá against ni pé ká máa fún yàn bribe pé ká tó gba contract. No, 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 no. Mi ì fún wọn anything.
God, you are good, you are awesome. Ah, Olúwa ò ṣé o.
Yes o.
Ah, that's good. Dìran!
Congratulations.
Dìran!
Sir?
Wá wá wá. Ǹlẹ́, Ẹ ó ti mú good news kan wá.
Ṣé àǹtí mi?
She has gotten that contract, chief.
What?
Yes.
Man, this is wonderful. She has just shown it that your blood runs in her veins.
Wọ́n bá ẹ̀dà sọ̀hún jọ. Ẹ wo dáadé bẹ́ẹ̀ mi sọ fọ́mọ yín o, á dẹ̀ máa gbé mi bí ẹni pé bébí ẹ̀ ni mo jẹ́.
Ọmọ mi ni first boyfriend ẹ jọ, ó lọ sí mi.
Má dáhùn, èmi ni first boyfriend ẹ.
Yes, by me.
Ẹnu ẹ máa ká waste time. This really calls for celebration.
Yes.
Oh, yeah.
Ẹni ṣó àjọ yìí.
Láti ṣe tí ẹ rí, ó lè padà end up sọ́dọ̀ ọkùnrin kan bọ̀, èmi sì ni boyfriend ẹ for
Ah, naughty, naughty, naughty. All right, daddy.
Ọmọkọ́mọ.
Thank you.
Can you see her? Can you see how she's moving dexterously?
Darling, thank you so much for being my husband and for being a wonderful father to your children. Mi mo rò pé tí mo fẹ́ dùn lọ́wọ́ ẹ o, because Ọlọ́run ti lóyún already láti gbin ìṣe rere sínú ayé àwọn ọmọ mi. Just imagine bọ́n ṣe ń.
Tàtijọ́. Bàbá olówó, ìyá onídùkìá bí èèpẹ̀, ẹ sọ pé ohun tọ́wọ́ bá ṣe tilẹ̀ ní gbé. Owó ló ní ìwọ kọ́ ló ní gbà. Má lọ rò pé ìwọ láláṣẹ ayé àti aláṣẹ ọ̀run. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà tó bá dọ̀la di tàtijọ́. Owó kò níran, kò sẹ́ni tí ò lè níláárí. Àlejò lówó, kò sẹ́ni tí ò lè wọlé tọ̀. Iṣẹ́ kọ́ lówó, Olúwa fèrè síṣẹ́ mi. Má jẹ́ kẹ́nìkan fi mí.
Kí ló dé pẹ̀lú báàgì?
Ah, ó máa rẹ̀ máa jí tẹ̀lé ká fẹ́ sáré ṣe nǹkan kan.
Ṣáàdẹ̀rù pọ̀ ni. Ó ga.
Ṣé bí wọ́n méjì ní? Ah, ó wá fọ́ ni.
Well, báwo ni things generally ìwọ tí ẹ?
Hold it, hold it, just hold it. Okay? Hold it. Dákẹ́! Go dákẹ́. Wọ́n ní kò dákẹ́. Dákẹ́. All I care about is my money. Refund it now. Refund my money. Máa bọ́ lọ máa mọ owó dání wèrè lóru ó wà ní ẹ̀kọ́ ni. Do you think I'm stupid? Or I don't know what I'm doing?
Daddy! Ah ah!
Bàbá mi return owó mi and I want my money to the last couple. Bẹ́ẹ̀ni tí o bá pa ikú, ó máa ń fi ẹ̀yìn fẹ́lẹ́ yìí ni. Rubbish. Hey, hey, hey. Hey, but good. What I care about is refund my money. Refund my money. Máa gbé owó mi. Máa gbé owó mi. Mo mọ nǹkan tó ń sọ. Look, jẹ́ kí n sọ kí nǹkan fún ẹ. Ní oúnjẹ rírọ̀ o. I will deal with you ruthlessly. I mean ruthlessly. Màá gbogbo tí bá mi máa fi bẹ́ẹ̀ jà. Wàá gba ẹ̀kọ́ náà wò kọ́lá. Kí ló ń ṣe bọ̀bọ̀? Tí ẹ̀bì tí ò bá pa ikú, ó máa ń fẹ́ ìfẹ́ lẹ́yìn mi. Kí ni màá gbà?
Ìyá táwọn ta ni?
Okay, that's what I can. Yes. That is it. That is it. Yes, my money. Yes, my money. My money. My money. I need my money. Fún mi lówó mi. Ah. Mo lè bí fún contracts. Ẹni ń gbó lọ́mì, ń gbó lọ́mì, ń gbó lọ́mì. Ẹni lè kó bọ̀ sí. Ọ̀bọ ẹgbẹ́ mi ni. Gbogbo ọtọ́ wà nínú ọ̀rẹ́ wọn ti ń wọ jacket. Okay, okay. Ó ti tán. Just like that, period. Dákúrò lórí fóònù.
Daddy, ẹ máa ní sùúrù o. Ẹ máa ní sùúrù o.
Àwọn wèrè yẹn ni.
Mi kò fún yín lápá tẹ́ńṣọ̀n náà.
Tí contract ọ̀bá lẹ̀ bọ́ sí sẹ́kọ̀ọ́ ní fún mi lówó mi.
Ẹ̀yin daddy tẹ́ ṣe bá dà ní. A máa ń tugun ni. Ẹ má fi ìrònú ṣọra yín léṣe o. Èmi sì ní ẹ̀mí yín lò, daddy. Daddy, please.
Ẹ ń sọ̀rọ̀ sà.
Daddy, èmi fẹ́ sin àwọn ọ̀rẹ́ mi sà. Daddy, mo ń bọ̀ ẹ̀jọ̀ sà. Ẹ kí ni tí ń pẹ́ jù?
Ẹ má bínú, madam. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, mo sọ fún yín the other time, ẹ máa ní láti fún mi ní time díẹ̀. Ṣe rí, ó yẹ kí n ti clear àwọn kinní yẹn, àwọn small small gen tó wà ń bẹ̀ yẹn, òun ni ò jẹ́ kó move, mo ṣàlàyé fún yín. But lórí àwọn bigger ones yẹn, ó ṣú ọjọ́.
O gbangban.
Kò sí problem, madam.
Kò mutí yó, bẹ́ẹ̀ ni kò yá wèrè.
Àjọ àwa wà lórí títì, kò sí wàhálà.
Kò mutí yó, bẹ́ẹ̀ ni kò yá wèrè. Owó ló ń sìn níwín.
Àbí ikọ́ ọmọ bàbá olówó.
Ṣe ti rí ń sìn nígbà tá à ń sọ fún yín pé kẹjẹ ká ṣiṣẹ́ wa, ẹ fún ìpè àmọ́ tá à ń sọ.
Àdùkẹ́.
Yes, Daddy.
Àdùkẹ́, is that you? Don't tell me that is the truth.
Oh, I'm sorry, Daddy. I'm sorry.
Pẹ̀lú gbogbo bí mo ṣe ṣe sí ẹ tó, ìwọ ọmọbìnrin. Ẹ take her away.
Ah, Daddy.
Iṣẹ́ wa sì tẹ̀síwájú sà, torí máa tó ta ẹrù yẹn fún a máa ní láti arrest ẹ̀. A ti ń track ẹ̀, àti dọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tá a bá, but with time ọwọ́ wa máa bà.
Please track him down.
Okay, sir.
Get him arrested.
No problem, sir.
Kí àwọn méjèèjì kan jọ wá face ní tí wọ́n dálẹ̀.
Yeah, move.
Please.
Move.
Daddy, don't let him take me away.
Tẹ̀lé wa jẹ́jẹ́.
Daddy, I will make you person. Daddy, please, Daddy, ẹ jọ̀ọ́, ẹ má kọ́ mú mi lọ.
Ṣé o mọ̀ pé tó lójú ọmọ wọn la ṣe rọra ń tèkè la ṣe ń wẹ̀ ẹ̀rùn báyìí?
Ejò, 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 Daddy.
Níṣó, níṣó,
Daddy, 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 Daddy.
A máa rọ fáńdù ẹ̀.
Ẹ má kọ́ fáńdù mi, Daddy.
Máa rọ fáńdù ẹ̀.
Daddy, ẹ má kọ́ mú mi lọ.
Woman, woman, go. Go, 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 go.
Daddy.
Go.
Kẹ́ ẹ rí i pé ẹ gba gbogbo ẹrù mi padà.
Àjọ ló dá.
Gbèsè.
Àjọ ló ń dá o.
Gbèsè.
Òbí tó kọ̀ mọ́ rẹ̀ tọ́jà lọ́rẹ́, àjọ ló ń dá. Ẹ̀tún bá ń sọ fún pé àjọ ní ń dá. Àjọ ló ń dá o. Òbí tó kọ̀ mọ́ rẹ̀ tó sì ní àjọ ní ń dá. Oníkálukú òkèrè tọ́ba dọ̀jọ́ alẹ́. Àjọ ní ń dá o. Bàbá olówó, ìyá onídùkìá bí èèpẹ̀, ẹ sọ pé ohun tọ́wọ́ bá ṣe tilẹ̀ ní gbé. Owó ló ní, ìwọ kọ́ ló ní gbà. Má lọ rò pé ìwọ láláṣẹ ayé àti aláṣẹ ọ̀run. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà. Tó bá dọ̀la di tàtijọ́. Owó kò níran, kò sẹ́ni tí ò lè níláárí. Àlejò lówó, kò sẹ́ni tí ò lè wọlé tọ̀. Iṣẹ́ kọ́ lówó, Olúwa fèrè síṣẹ́ mi. Má jẹ́ kẹ́nìkan fi mí ṣẹ̀ sí. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà. Tó bá dọ̀la di tàtijọ́. Owó ni ò jẹ́ o bọ́mọ tó bí wí o. Owó ni ò jẹ́ o jámọ́ rẹ lọ́rẹ́. Owó náà ni ò jẹ́ o kọ́ ọmọ rẹ. Owó ni ò jẹ́ o bọ́mọ wí. Ọmọ tó kọ́ ló máa gbélé tó kọ́tọ̀ bó dọ̀la. Owó kò ní ràn. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá Kò í ló ní